No going back.
Yorùbá Nation.
No going back.
Ààrẹ rẹ̀ láéláé.
Àmín, àṣẹ.
Wájú Ọlọ́run máa tẹ̀ wá sí.
Àṣẹ.
A dúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó sọ láti jẹ́ àti dáyọ̀ tó sọ àdóní Ọlọ́run Ọba lè lọ́dọ̀ pẹ́. A dúpẹ́ fún Ọlọ́run ìpẹ́ ẹnìkan pẹ̀lú nínú wa àti gbé pé ẹnìkan kúnú wa. Ọlọ́run Ọba lọ́dọ̀ pẹ́. A dúpẹ́ fún Ọlọ́run àfi ìfáàní bí i Muhammad sallallahu alaihi wasallam. Àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa tó ń láwọn ń bọ̀ wá fún ọba díẹ̀ tó Ọlọ́run bá dá wọn tó jẹ́ kìí ti kú kìí ṣe tààrùn ó tún ní ohun tọ́lọ́run tó fi àyè náà ṣe. Abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀yin náà dágbé ẹ̀tún débi ráyọ̀ ní wákàtí àsìkò tọ́lọ́ wu Ọlọ́run wípé débi báyìí lẹ débi báyìí tó kò ságbára kan lọ́wọ́ ẹ̀dá kan tó jọ ọwọ́ Ọlọ́run bá náà lọ. Ọlọ́run bá ló ní kápá lórí gbogbo wa. Abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́bà yìí tó padà ní ẹ̀ní rí láburú. Èyí tó ṣẹlẹ̀ sí ẹ̀ní pàdé ẹ̀mọ́ lójọ́ rẹ̀. Ayọ̀ bẹ́ẹ̀ sì débi láyọ̀ yìí bẹ́ẹ̀ di padà sí láyọ̀. Ẹ̀ní ìdádúró lágbára Ọlọ́run. Ọlọ́run wọlá ilẹ̀ Yorùbá tà ń ṣe yìí ní Ọlọ́run ọba náà sọ yín délé. Ẹ̀ní rí láburú ọlọ́láwọ́lá kúwátà ìlà Ọlọ́run sì ṣe ní èyí àwọn táwa dé bá ní ẹ̀tún báyìí láyọ̀. Apọ̀jù báyìí lọ. Gbọ́n ìdájọ́ tó náà mú yín dúró yẹn ó ní tó náà fi ṣe pẹ̀lú wa lẹ́yìn pé káwọn kò ti lọ káwọn kò tó dúró yìí. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Àwọn táwa dé báyìí ní àwọn Yorùbá yẹn nìyí. Gbogbo tá a bá ṣe báyìí ní á jábọ̀ fún wọn. Àwọn bẹ́ẹ̀ pẹ̀lú bisimilayi kọ́lọ́n jẹ́ parí pẹ̀lú alhamdulilayi. Ìjà yìí kọ́lọ́mọjọ wà ní wa. Kọ́lọ́mọjà kọlu jàdá wa ilẹ̀ Yorùbá kájú kọjú jà wa. Àwọn Fúlàní yìí náà wáyé tí wọ́n ń dá aláàmú yìí náà Ọlọ́run gbé agorí wọn. Ọlọ́run gbé aborí wọn. Ọlọ́run gbé aborí wọn. Àtàwọn bàbá náà tó ń jẹjẹkújẹ bẹ̀rẹ̀ Ọlọ́run gbé àlékè gbogbo wọn. Tó bá wọn nípa alájú pé ah àwọn ọmọ yìí ṣe bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ Ọlọ́run sì bẹ́ẹ̀ fún wa. Ọlọ́láwọ́láwọ́lá kó wa ta. Al-Fatiha. Bàbá tá a jẹ́ Sunday Igboho náà. Kọ́lọ́ba lọ́ra ẹ̀mí wọn. Kọ́mọ́ kú fún wa nísìn. Kọ́mọ́ kú fún wa nísìn. Kọ́lọ́mọ sọ̀rọ̀ di ọ̀rọ̀ ògbìn náà tó bá ti bọ́ sómi inú kutu ẹ̀ kọ́lọ́mọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ fún wa. Òkè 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 tó ń gbé alọ Ọlọ́run jẹun kọ́mọ gbé alẹ́ rẹ̀ lórí. Gbogbo tó ń jà fún lọ́tún lọ́sí Ọlọ́run ọba àfìlẹ́ alọ́. Fìlẹ́ alọ́ tó bá fìlẹ́ alọ́ tẹ́ Ọlọ́run jẹ́ kán pẹ̀dí. Tó bá ti lé alọ́ tẹ́ Ọlọ́run já wá wọn tì. Àwọn tó ń ṣe wàhálà bẹ̀rẹ̀ lọ́nà jẹun jọ rẹ̀. Àwọn tó ń ṣe wàhálà bẹ̀rẹ̀ lọ́nà jẹun jọ rẹ̀. Gbogbo àwọn ọmọdé tó wọ́n à ń kó lẹ́yìn pátá wọn ní fi ẹ̀jẹ̀ wá sí ìtùlú o. Wọn ní fi ẹ̀jẹ̀ wá sí ìtùlú. Àwọn tá gbogbo wọn ní gbogbo ọmọ tákà bá kó wọn lágbádá gbogbo ẹ̀ ní mọ́ kó jáde. Gbogbo àwọn tó gbọ́ bàbá Sunday Igboho bá kó wọ tí wọ́n kó wa bọnú Yorùbá lè sẹ́yìn gbogbo alẹ́ ìlàjọ yìí pátápátá. Ọlọ́láwọ́lá kó wá tà Al-Fatiha. Ọlọ́láwọ́lá kó wá tà sínú ẹbí kàrí.
Koiki Media bringing the world closer to your doorstep at Igboho, live and direct.
Ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ wá darapọ̀ mọ́ wa nílùú Ìgbòho, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Inú wa dùn tó pọ̀ tó bá yẹ pé ẹ bá tètè dé ni.
Bàbá mi, bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá nínú ilé sà.
Orúkọ tèmi ni Abíọ́dún Àdìgún tí mo jẹ́ olóyè àṣepàṣẹgùn nílùú Ìgbòho ní agboolé Mọdékè àbí ní ilé olókè èrè. Ọlọ́run gbàdúrà wa.
Àṣẹ.
Èmi sì mo jẹ́ bíi coordinator fún Yorùbá Nation. Àdúrà wọ́n gbà.
Àṣẹ.
Ẹ̀mí wo gùn. Gbogbo ìgbà tí a bá gbòmìnira ànígbà lékú lọ́wọ́. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọ́n ń gbìyànjú tí wọ́n ń dìtẹ̀ pé kí ilẹ̀ Yorùbá má dádúró, Ọlọ́run bá yọwọ́ wọn tètè.
Àṣẹ wà.
Àwọn tó nílùú Ìgbòho, tó nílùú Ìgbòho tí wọ́n wà ń bẹ̀ tó sì ń jẹ́ bẹ̀ tó a sì gbójúlé wọn pé àwọn náà wọ́n nílùú Ìgbòho ní àwọn àgbàlagbà gbogbo ibi tí àwọn èèyàn bá gbà tí wọ́n ń gbìyànjú tí wọ́n mọ̀ dìtẹ̀ bá Yorùbá lè sẹ́yìn àwọn òfẹ́ ní kó pín Elédùmarè yóò gbé wa borí rẹ̀. Àwọn àgbàlagbà ní àpárá yahoo, wọ́n ní àpárá yahoo, wọ́n ní àpáta kì í pátá, àpárá obì kì í pobì, kékeré ìgbín ọ̀bọ̀lọ̀ jẹsẹ̀, àgbà gbín ọ̀bọ̀lọ̀ jẹsẹ̀, bẹ́ẹ̀ yín bá fúri sàpàtà fún gbogbo àwọn tó bá kórè wa níbi wọ́n lò wọ́n pọ̀ wọ́n gbà ní. Yóò rí bẹ́ẹ̀ yọ́sẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ní igbó ní sáwọn nílùú igbó, àgbègbò ní sáwọn nílùú lógbò, òun ló ti fáfẹ́ lẹ́rù orí tí sáwọn àgbọ̀nmẹ̀rẹ̀gùn ojú kẹlọ kámbásì.
Tó jọ kámbọ́kà ojú kẹlẹ̀ rẹ̀ ń bá sí tó jẹ rẹ̀ ń béèrè ibi kì í pagún ta lẹ́ àti ilé àtọ̀nà láfi jológìn eré là ń fọmọ eré ọmọ fowó bá wa ṣeré, eré ọmọ fowó ọlá bá wa ṣeré. Gbogbo gbàtà bá gbòmìnira ànígbàlékú lọ́wọ́ yóò sojú ẹ̀mí wa, ìrọ̀rùn láfi gbà á. Gbogbo àwọn tó bá gbìyànjú tí wọ́n máa sọ pé ah, àwọn lágbájá ò ní ipa ara yóò gbàgbé wọn ni, yóò rí bẹ́ẹ̀ yọ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó ní ìlú Ìgbòho wọn gbàgbé wọn ni. Inú wa dùn, inú wa dùn bí ẹ ṣe wá bá wa yìí, inú wa dùn gidi torí pé gbogbo ẹgbẹ́ tí báyìí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti lọ sílé a pọ̀jù báyìí lọ, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ sọ pé bí ẹ wà wá, àmọ́ bí bó ṣe wọ Ọlọ́run náà ni mo ń sọlá ẹ bẹ́ẹ̀ sì ti dé bá wa lọ, inú wa náà dùn tí nǹkan kan ṣẹlẹ̀ pé ẹ jẹ́ ká lọ bá àwọn lágbàjá ká lọ sí lọ́wọ́n bá wa ṣe o. Ẹ̀mí yóò gùn, ìjó bùjó fún yín, ayọ̀ bayọ̀ fún yín, ẹ ní wọ́wọ́ jù owó lẹ́yìn mọ́sí lóògùn Elédùmarè ó ṣe fún yín, ọlá lẹ́yìn tí wọ́n lọ àtàláfíà Elédùmarè ó ṣe fún yín, yóò rí bẹ́ẹ̀ yọ ṣe bẹ́ẹ̀ lọ́lá àwọn àgbàlagbà.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, a tún dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run torí pé lílọ bíbọ̀ wa ọwọ́ Ọlọ́run ló wà. Ohun tí orúkọ mi, èmi ni olóyè Àràbà Ṣègùn tí ìlú Ìgbòho tí a wà ń bẹ̀. Ohun gbogbo ọwọ́ Ọlọ́run ló wà. Lílọ bíbọ̀ wa ná ọwọ́ Ọlọ́run ló wà. Ìgbà tí ẹ gbéra láti ìlú Ṣakí, mọ́tò lẹ gbé lọ́wọ́, ọba tó sọ yín láti Ṣakí tẹ́ débí, ìgbà tẹ́ bá ń padà náà, ọba náà ní padà lẹ́yìn yín. Lílọ bíbọ̀ ẹnìkọ̀ọ̀kan wa kò ní já sí asán. Ọmọ Ògún lolódùmarè ó ṣe wá, kò ní ṣe wá ní ẹran Ògún. Ògún lákàyè ọ̀sìnmọlẹ̀ kò ní fẹ̀jẹ̀ wa, kò ní fi pa títì láàrọ̀. Gbogbo jẹ́ tí bí bá ń palẹ̀, a ò ní bá wọn sí nílé. Jẹ́ tí bí bá ń pọ̀nà, a ò ní rìn lọ́nà o. Jẹ́ tí bí bá ń pògún, a ní bá wọn wọkọ̀. A ní wọkọ̀ aláàyán, a ní wọkọ̀ aláàyán. Àwọn àgbàlagbà ní Adégbin lórúkọ tí à ń pè ìwọ ọ̀bọ̀n, ẹ̀tù faragbèjà mọ̀ lórúkọ tí à ń pè ìwọ ẹ̀tù, asá fẹ́rẹ́fẹ́rẹ́ wọgbó lórúkọ tí à ń pè ìwọ ọ̀tá. Gbogbo àti ọ̀tá bá kọjú ìbọn sí wa kò ní dún, bọ́tà bá kọjú ìbọn sí wa kò ní fọhùn. Ìyẹn wá wà kọ́mọ́ lọ́ta gbogbo apáta, ọ̀tákùnrin ọ̀tábìnrin, Olódùmarè yóò gbé alékè ọ̀tá o. Bàbá wa olóyè Chief Sunday Igboho, gbogbo ọ̀tákùnrin tó dìde ogun sí wọn lórílẹ̀ Yorùbá yìí, Olódùmarè bá wọn ṣẹ́gun náà. Olùkóso ọ̀jà boko lórí ọba wọn ṣẹ́gun náà. Ifá ní ọ̀sá méjìlá kò yà ó bú yẹpọnyẹpọn sójú ọpọ́n bí a fún olùkóso làdúgbà bíbá bí ọmọ adébóta ṣẹ́gun. Ìgbàṣẹ́gun ń bẹ láàrin òṣèré, olúbami ń bẹ láàrin ọ̀tá. Ǹjẹ́ kí láìráyè sẹ́tẹ̀ igba ọ̀tá, láìráyè sẹ́tẹ̀ igba ọ̀tá, olùkóso àrẹ yóò bá mi ṣẹ́gun ọ̀tá fún wọn, yóò ṣẹ́gun ọ̀tá fún gbogbo apátápátá. Gbogbo ọ̀tá wa dáwọ́lé nílẹ̀ Yorùbá yìí. Ifá ní abẹ́ abẹ́ dé àwọn olókìra bí a fún olókìra tí fojoojúmọ́ sòwò àṣetì. Ifá mọ̀jẹ̀ kó olókìra sòwò àṣetì mọ́ àbẹ́ màmá dé àwọn olókìra, ogun àṣetì ò ní bá wa. Èyí tá a dáwọ́lé àwọn àgbàlagbà ó ní àṣeyì lálákàn ṣepo, àṣeyì láó ṣe, àṣeyì láó ṣe. Ifá ní ẹ̀mí ìsàdí afọ́gbè tó máa ń lò ní bẹ́sẹ̀ tiẹ̀ járí, fọláwọ́ bẹ́sẹ̀ tiẹ̀ járí, ọlọ́kọ́ kì mẹ́sẹ̀ kó tiẹ̀ kọ́ mọ́ lè já, àdá kì mẹ́sẹ̀ kó tiẹ̀ kọ́ mọ́ lè já, àfàrí kọjá náà ń tì nínú rí bí kan tí bá fẹ́ mú kí àìtàn la dókè ogun ẹ̀ tìṣẹ́. Olódùmarè mú kó nu ayé, Olódùmarè mú kó nu ayé wa. Owó lẹ́nu yẹn wà fi ń tọrọ òwe tá à ń ṣe iná owó ni mọ́tò lẹ́gùn wáyé epo lẹ́ra sí. Gbogbo ìgbà tí ayé bá ń jáyé, tí gbà bá ń jẹ́gbà, ẹ mọ̀ tó bá kú, ẹ mọ̀ mówó jáde. Gbogbo àwọn ọmọ Yorùbá ní sàn pátá, àmọ̀ tó bá kú, àmọ̀ mówó ń bẹ̀, àmọ̀ tó bá kú, àmọ̀ mówó ń bẹ̀. A ò ní ná kàtàkà tó mọ rí mi o, a ò ní ná kàtàkà tó mọ rí mi o. Ọ̀nà dímọ́ lọ́kọ́, ọ̀nà dímọ́ ládàá, ọ̀nà òní dímọ́ wa o. Lágbàá lọ fáìbìsù, ọ̀nà òní dímọ́ wa o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Ifá ní ọmọ láyọ̀ nìyá àjẹ́ jẹ́ ajíbẹ́kún bàbá àjẹ́ èjògbè bá mi bí ọmọ làpẹ̀lá ajíbẹ́kún kí wọ́n fún mi ní ajé ọmọ wọn, ajé kó lu wá bò mí ìhòòhò ní mo wà tí mo fi ń ké sí ọ. Ajé yà wá kọ́ wá jẹran gẹ̀dẹ̀ ọ̀mìnì, ẹran gẹ̀dẹ̀ ọ̀mìnì lájíjẹ ló ti fẹ̀ tí fi yàlẹ́ tọmọ awó wá. Ajé yà wá o kọ́ wá jẹran gẹ̀dẹ̀ ọ̀mìnì, ajé ọ̀yàlẹ́ ẹnì kọ̀ọ̀kan wa yóò fi lè wa ṣe bùgbé. Ajé ògún oníṣọ̀ òbòjú tó bá wọlé wa kò ní sí lọ́nbẹ̀ o. Ajé tó bá wọlé wa kò ní jáde mọ́ o. Yóò fi lè wa ṣe bùgbé. Inú wo dùn o, àṣẹ mi o. Gbogbo apáta àdàgbà àdògbò, àdàgbà àdògbò, ayé òní kúrò ẹ̀mí wa o. Yóò rí bẹ́ẹ̀ o, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Ìgbà tí oyè ilẹ̀ Yorùbá náà bá gbòmìnira, n ò ní ṣe lẹ́yìn wa, n ò ní fẹ́ lòmíì ṣe wá. Àwọn àgbàlagbà ó ní ọwọ́ tó ṣẹ́gun sí òun náà ní jẹ̀bá àwọn tá a ṣe wàhálà yìí náà, wàhálà lájẹun kan wa o. N ò ní dìde sẹ́yìn kan fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ìgbà tọ́tọ́ náà bá dé, á ẹ̀dá kan jáde kan fún Chief Sunday Igboho, kò ní tọ́ sí gbogbo wa, kò ní tọ́ sáwọn náà. Àwọn náà ó gùn lẹ́mìí, wọ́n ó gbó, wọ́n ó gùn lẹ́mìí. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Torí kọ́ jẹ́ aṣíwájú rere.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Torí kọ́ jẹ́ aṣíwájú rere.
Ẹ jẹ́ ká ṣe ìbà fún Ọ̀rúnmìlà.
Torí kọ́ jẹ́ aṣíwájú rere.
Ẹ jẹ́ ká ṣe mímọ́.
Mímọ́.
Ẹ jẹ́ ká ṣe mímọ́.
Mímọ́.
Ẹ jẹ́ ká ṣe mímọ́ fún Olódùmarè. Olódùmarè ó gba àdúrà wa. Àní ṣe àṣetì. Ifá ní ọpẹ́ ńwájú, ọpẹ́ lẹ́yìn. Adífá fún labalábá ilé tí ṣe wọléwọ̀de òrìṣà. Àwa máa dúpẹ́ agbọrẹ, àwa máa dúpẹ́ àní agbóre mi bọ̀, gbogbo aládùúpẹ́ ayọ̀ lágbára Ọlọ́run. Lórí ìjókòó wa yìí, àní sunkún. Lórí ìjókòó wa yìí, àní pòṣé. Ní síwájú àdúrà mi, á kí àwọn tí wọ́n wá láti ilẹ̀ Ṣakí lápapọ̀. Mọ́tò ni wọ́n gbé wá. Olódùmarè ń jẹ́ kọjú dàda yín. Iṣẹ́ tí a fọmọ a fi ọgbọ́n orí ènìyàn kó jọ ni kò ní kọjú dàda yín. Ẹni tó jẹ́ dírẹ́fà nu yín, ọ̀nà ò ní digbó mọ́ lọ́wọ́, igbó ò ní dọ̀nà, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀. Olódùmarè ó wọlá ìyá àti bàbá tí ẹ tara rẹ̀ jáde, ikú òjijì kò ní yá ọ̀pẹ nìkan kan wa. Látàntorí táǹtorí rẹ̀ jókòó yìí, Olódùmarè ọjà ṣàṣeyọrí, torí wọ́n ní àṣeyèlé lára kẹ́hìn ṣeko á ṣe àṣeyọrí. Ohun tó jẹ́ bí ẹ ti jókòó náà rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Nígbà tí Ifá ní ànúnú máa ń ní sáwọ́ ànúnú máa nú, ànúnú máa ní sáwọ́ ànúnú máa nù, àdìbàfẹ́ ni ó mú múrí, ó ní ẹ wá ṣàánú mi, àbá àánú mi ò ṣe yín. Àánú lọ́wọ́ ọkùnrin, àánú lọ́wọ́ obìnrin yóò dìde sí gbogbo wa. Á ra àánú gbà lọ́dọ̀ òyìnbó, á ra àánú gbà lọ́dọ̀ aláwọ̀ dúdú. Ọmọ kékeré tí wọ́n bí lónìí tí ò tí ì lẹ́sẹ̀ lọ́rùn, Olódùmarè ó jẹ́ ara àánú gbà. Ẹ̀sìn òní dènà àdúrà gbogbo wa. Gbogbo lílọ bíbọ̀ nìkọ̀ọ̀kan wa, Olódùmarè oníjọ́ já sórí ẹkún. Àwa kì í bàbá wa olóyè Sunday Ìgbòho, ikú òjijì ò ní yá wa pa wọ́n, kò ní pọmọ wọn, kò ní paya wọn, ìdílé wọn àbùkù ò ní kàn wọ́n bẹ́ẹ̀, kò ní kàn wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, kò ní kàn gbogbo wa ní lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ohun tá a gbé lọ́wọ́ ti dáadáa, Olódùmarè ó jẹ́ ayọ̀rí ẹ̀ láyọ̀. Ẹ jẹ́ ká dìde ìṣẹ́jú kan fún ẹnìkan nínú wa. Olódùmarè ò ní fi kẹ́gùn ọ̀rọ̀ wa. Bá ti wá bí yìí ti dáadáa, Olódùmarè ó jà balẹ̀ wa láyọ̀. Àní kẹ̀dí aburú ká tó wọlé. Àbá ti mọ, àbá ti lọ Ìgbòho ní ti dáadáa, lÓlódùmarè ó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wa. Èròǹgbà gbogbo wa bó ṣe wá wù kó rí, Olódùmarè yóò bá bòróró ayọ̀ dé. Gbogbo bí bàtà ń tẹ ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, Olódùmarè kò ní ní ó bá bòróró ayọ̀ díbẹ̀, kò ní jẹ́ kó ogun mú wa. Ogun ò ní mú Ṣakí, kò ní mú lùgbòho náà. Gbogbo tá à ń tọrọ fúnlẹ̀ Yorùbá lápapọ̀, Olódùmarè ò ní fogun mú wa ń bẹ̀. Àwọn agbénigbowó wọn ò ní gbé wa gbowó, agbénipa wọn ò ní gbé wa pa, agbénigbìn wọn ò ní gbé wa gbìn báyìí. Àsìkò ẹ̀rùn là ń sọ̀kalẹ̀ lọ díẹ̀díẹ̀, ìta fẹ́ bọ́ sásìkò òjò. Òjò ò ní jo gbogbo wa mú, kò ní jọmọ wa mú. Ìgbóná burúkú kò ní yà wọlé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìrìn àjò tá a bá fẹ́ rìn lórílẹ̀ Yorùbá láti ṣàṣeyọrí, Olódùmarè ó máa fi pa wá ká ni, àní ṣàṣetì. Torí ńgbà tí Ṣàngó ń bọ̀ nígbà ní lọ́hùn, Olódùmarè ní wọ́n Ṣàngó ọlọ́jàjà ṣẹ́gun ni o. Ṣàngó sì jàjà ni ọjà ṣẹ́gun, bẹ́ẹ̀ làwọn ní ọjàjà ayé tiwa náà. Lágbára lọ́wọ́ fáńbèsì, bí ó sì rí nìyẹn, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀.
Bàbá mi, bá mi dárúkọ yín fún gbogbo àwọn tó wà nínú ìwé.
Àwo Ọ̀jẹ̀kúnlé, ìlú Ìgbòho.
Thank you.
Orílẹ̀-èdè Yorùbá.
Kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Kíákíá.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho òòṣà.
Òòṣà.
Mo kí Ọlọ́run. Orúkọ tèmi ni Suleiman Ọlámilékan, tí mo jẹ́ General Secretary fún Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú mi dùn láti wà níbí lénìí, torí pé ó ti tójọ́ mẹ́ta tí a ti ń gbìyànjú, tí a ti ń gbèrò láti wá sí inú ìlú Ìgbòho tó jẹ́ ìlú abínibí fún bàbá olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho.
Òòṣà.
Torí pé nínú gbogbo làkàkà wa, nínú gbogbo ìrìn àjò tá a ti rìn káàkiri gbogbo òkè ògùn, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá, yé máa jẹ́ ẹ̀dùn ọkàn fún mi lẹ́gbẹ̀ẹ́ kan pé bó ṣe yẹ kí ẹ̀yin ẹ̀yìn wa láti inú ìlú Ìgbòho kẹ́ ẹ dìde tẹ̀lé wa gẹ́gẹ́ bá wa Májàsọ́lá Ìgbòho ṣá ṣe ṣe. Kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n inú mi dùn láti wà níbí léni pẹ̀lú crowd tí mo rí bíbá yìí léni àti ìtúyáyá túyáyá wa jáde. Ó tún fi mí lọ́kàn balẹ̀ pé inú ìlú Ìgbòho sẹ́ẹ̀, a sì dúró gbọngbọn lẹ́yìn bàbá wa Májàsọ́lá Ìgbòho ṣá. Kò síbikíbi tá a lè fẹ́ lọ nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ lórí ọ̀rọ̀ òmìnira orílẹ̀-èdè Yorùbá tí a ní jẹ́ kí bàbá Májàsọ́lá Ìgbòho ṣá ó gbọ́. Eléyìí tó ń bá fún wa láṣẹ láti lọ, òun lá lọ. Èyí tí bàbá bá ti ní ẹ gbọ́dọ̀ tẹ̀bẹ̀, kò sí kankan nu wa tó lágbára àti sọ pé òun fẹ́ lọ bẹ̀. So inú mi dùn láti bá gbogbo wa lénìí. So tí ò bá ṣe làlúrí tó ṣẹlẹ̀ sí wa lójú ọ̀nà, yẹ ká ti débí before now, láti bíi 3 ló yẹ ká ti wà ń bí. So bá ṣe ń bọ̀ lójú ọ̀nà lọ́wọ́ mọ́tò yẹn ní fault, ó dẹ̀ pẹ́ ká tó rẹ́ni bá wa ṣe, òun ló jẹ́ ká pẹ́ láti dé síbí báyìí. So ní ṣókí ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo rọ̀ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nínú ìlú Ìgbòho yìí, ẹ má jẹ́ ká káàárẹ̀ ọkàn o, torí pé ẹ̀yin àgbàlagbà bọ̀ nínú òwe yín, ẹ níbi tá à ń lọ òjì, níbi tá à ń yà ló pọ̀ lórí ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá yìí. A sì lẹ́tọ̀ọ́ àti ya gbogbo ibi tá à ń yà. Ká sọ pé a fẹ́ gba orílẹ̀-èdè, kì í ṣiṣẹ́ ọjọ́ kan, kì í ṣe ohun tí yẹn kàn sùn tí ó jí láàárọ̀ tó ní ọya àti di orílẹ̀-èdè Yorùbá lónìí. Ó ní àwọn ìrìn àjò tó pọ̀ nínú, tó sì já sí pé bàbá olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, wọn ò fìgbà kan sùn lórí ọ̀rọ̀ Yorùbá. Bí wọ́n ṣe ń lọ sọ́tún ni wọ́n ń lọ sósì, bí wọ́n ṣe ń lọ síwájú ni wọ́n ń lọ sẹ́yìn, lórí kí èròǹgbà wa láti gba òmìnira fún ìran kóòtù òjìrè kó lè wá sí ìmúṣẹ. So inú mi wá dùn pé lẹ́yìn bàbá wa Májàsọ́lá Ìgbòho ṣá, a tún rí ẹ̀yin ṣàǹkó ṣàǹkó nínú ìlú Ìgbòho tẹ dúró pèsè àní orílẹ̀-èdè Yorùbá yìí a gbọ́dọ̀ gbà á ni. Sọ Ọlọ́run níjọ́ bàjẹ́, ikú tó yáwọ́ Ọlọ́run ní fi pa wá. Èròǹgbà gbogbo wa lórí kí ọmọ kóòtù òjìrè ká lè bọ́ kúrò lóko ẹrú, Ọlọ́run jọ̀ọ́ wá sí ìmúṣẹ. Torí pé kò sí nǹkan tẹ́nì kankan wá lè dá sí àfihàn tọ́lọ́run bá ní ká ṣe. Ohun tọ́lọ́run bá ti fọwọ́ sí pé yóò ṣe, òun náà yóò lápá dáwọ́lé tí ó sì ṣe. Bàbá Májàsọ́lá Ìgbòho ṣá, wọ́n ti fi tọ́lọ́run síwájú lórí ìrìn àjò àti gba òmìnira fún ìran kóòtù òjìrè. Mo nígbàgbọ́ pé Ọlọ́run ní já wọn kulẹ̀, torí pé báwo ọba tiẹ̀ rí púpọ̀, a rí díẹ̀ nínú àwọn àṣeyọrí tí bàbá Májàsọ́lá Ìgbòho ṣá ti ṣe. So èyí ló fi àwa lọ́kàn balẹ̀ pé sẹ́ ibi tá à ń lọ yìí kò jìnnà mọ́. Àwọn àṣeyọrí tí bàbá Májàsọ́lá Ìgbòho ṣá tí wọ́n ti ṣe tó hàn sáwa, ó fi wá lọ́kàn balẹ̀, ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá tá à ń lọ àti débẹ̀ tán. Ohun tó kàn kù fẹ́mi àti òun ni pé ká mọ́ káàárẹ̀ ọkàn nígbàkigbà tí ìpè bá dẹ̀ ti wá pé ká túyáyá ká túyáyá ká jáde ká fira wa hàn gbogbo àgbáyé pé lónìí o, àwọn ọmọ kóòtù òjíire àti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká mọ̀ sáláì jáde, torí pé ohun wa láyé fẹ́ gbọ́. Kò sẹ́ni tí ò mọ ibi tí bàtà ti tànà Yorùbá lẹ́sẹ̀ níbi tí ilẹ̀ Nàìjíríà dé dúró lónìí. Ó wá kó ká pariwo fún gbogbo àgbáyé kí gbogbo àgbáyé mọ̀ pé lóòótọ́ àwọn ọmọ kóòtù òjíire àti fonúkonú àti fìmọ̀ ṣọ̀kan àti dúró lórí ẹsẹ̀ wa láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Torí pé tá a bá wò orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà ọ̀hún, orílẹ̀-èdè tó kún fún àsán irọ́ àti ìtànjẹ ni, orílẹ̀-èdè tó ti expire láti ọdún gbọ́n ni. So orílẹ̀-èdè tuntun tá a ṣẹ̀ fẹ́ bí tó jẹ́ orílẹ̀-èdè Yorùbá yìí, mo gbà á ládùúrà pé yóò sojú èmi àti yín. Mo gbà á ládùúrà pé yóò sojú èmi àti yín. Ilẹ̀ Yorùbá ó gbé gbogbo wa o, Oòduà ó gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o, kò ní bàjẹ́ o, ire o.
Koiki Media, bringing the world closer to your doorstep. A kí gbogbo àwa ọmọ bíbí ìlú Ìgbòho pátápátá. Iléeṣẹ́ Koiki Media, wọ́n ní ká bá wọn kí yín. Wọ́n ní ká kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní ká kí yín pé ẹ sì kú ìmúrasílẹ̀ fún mega rally tó ń bọ̀ lọ́nà. Wọ́n wá ní ká béèrè lọ́wọ́ wa wípé ìjẹ́ a ti ready Wípé mega rally tó ń bọ̀ yìí o, àṣetán kọ́mọ bọ̀, àṣetán àti jáde síta láti polongo wípé a fẹ́ gba òmìnira. Ìbéèrè tí wọ́n ní ká béèrè lọ́wọ́ wa rèé: ǹjẹ́ ṣé lóòótọ́ àti lódodo, ṣé kìí ṣe ẹ̀tànjẹ, ṣé kìí ṣe pé à ń tanra wa? Ǹjẹ́ a ti ṣetán láti jáde, láti ṣe jáde fún ìpolongo orílẹ̀-èdè tuntun?
Yégun ó ti yọrẹ, ọba ti yégun ó ti yọrẹ.
Ìgbòho.
Kò sígbàkigbà tẹ́ pè wá tá a jẹ́. Kò sígbàkigbà tẹ́ pè wá tá a jẹ́. Orúkọ mi ní Mr Lateef Jimoh, tí mo jẹ́ secretary fún Yorùbá Nation.
Bàbá Amọ́jàsọ́lá Ìgbòho sá wà lórí fóònù, wọ́n ń bá gbogbo ilé sọ̀rọ̀.
Ok.
Kábíyèsí olúwa mi. Àṣẹ, kábíyèsí olúwa mi.
Àṣẹ wà.
Àṣẹ.
Ìgbòho Òòṣà.
Ìgbòho.
Òòṣà.
Ìjà sọ láwọn.
Ẹ sí olúwa mi sà. Yes, sir.
Bí a ṣe ń bá ọ̀rọ̀ wa lọ, orúkọ mi ni Jimoh Lateef, tí mo jẹ́ secretary fún Yorùbá Nation. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí àwọn ẹ̀yin àlejò wa tí ẹ wá láti ìlú Ṣakí àparapọ̀. Àkúrìn àní ṣìrìn, ìjọ tí ebi bá ń pa ọ̀nà àní rìn lọ́nà, ìjọ tí ebi bá ń palé àní dúró ńlé, torí ebi máa ń palé, ebi máa ń pa ọ̀nà. Ìdí tẹ́bi fi ń palé rè, ilé lè yóò kọ́kàn gbaná lọ́wọ́ kan lọ́wọ́ kan, ebi palé nìyẹn. Accident lè ṣẹlẹ̀ ní lọ́nà, ebi pa ọ̀nà, ebi ọ̀nà, ebi ilé kò ní mú gbogbo wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá olóyè Sunday Igboho, a dúpẹ́ lọ́wọ́ wọn gidi. Wọ́n tún fi wá lọ́kàn balẹ̀ pé kò sí wàhálà náà sì ti àtẹ̀tì láti jáde sí gbogbo nǹkan tí wọ́n bá ti ní ó yá ó yá náà ni. Kò ní sí wàhálà. A dúpẹ́ gidigidi. Tí ẹ bá ń padà lọ, àlọ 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 dé àlọ kò ní jẹ́ tiyín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Yorùbá Nation.
No going back.
Ẹ ní ẹ ibi ẹ bá ṣe fi lé sílẹ̀ ti ba, ẹ bá ṣe fi ọ̀nà sí ẹ ní rí jàǹbá ọ̀nà. A dúpẹ́ lọ́wọ́ àtàwa báyìí náà, torí àpọ̀ àpọ̀jù báyìí lọ. Ṣùgbọ́n gbà tí làlórí dé lọ́nà, àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe gbogbo nǹkan báyìí tọ́lọ́run ni. Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, á gbà ní. Torí oore míì tí Ọlọ́run ó ṣe ló ṣe dá yín dúró ni. Oore tí ó bá jáde nínú Yorùbá Nation yìí kò ní yẹ kúrò lórí wa. Gbogbo alájọ fọwọ́ gbawọ́ yẹn ni nǹkan tó bá jáde láti Yorùbá Nation, àjọ fọwọ́ bá a fi gbà á ni. A dúpẹ́ lọ́dọ̀ kọ́nítọ̀ wa ti gbòó náà, òun náà gbìyànjú gidi, ọkùnrin ńlá ni, wàláì tàláì.
Bàbá mi aládùúgbò.
Ọkùnrin ńlá ni, a dúpẹ́.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Mo dúpẹ́ ní ọwọ́ àwọn ọmọ ìlú Ìgbòho púpọ̀ pé àyẹ jáde.
Àbí bá mi dárúkọ yín fún mi.
Orúkọ mi ni Abdulaziz Aládìkún. Àwọn ọmọ ìlú Ìgbòho jáde lẹ́ni ìtọ́gbẹ́tẹ́ wá dé ìbàyí lẹ́ni ẹrù pé bọ́yá ọjà là ń ná rìn mọ́ pé ohun tí ó tó sábà bí mọ́tò tó jọba ìdè ìbàyí gbàkigbà tí ẹ bá padà, Ọlọ́run jẹ́ padà lókun lọ́wọ́, Ọlọ́run jẹ́ padà lárùn lọ́wọ́, Ọlọ́run lọ́mọ tó fi ṣe, Ọlọ́run lọ́mọ tó fi ṣe. Ṣùgbọ́n àwa tí ẹ rí yẹn náà, a máa jábọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa nípa àwọn òbí bẹ láàrin wa tó pọ̀ kó tó lọ kákó lọ dáná fọkọ ẹ ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé àpérò yìí, á pé ìpàdé yìí tó ìṣeéṣe tó bá dé ìbà ilé rẹ̀, ẹ̀yin náà gbà pé a lóòótọ́ ìpàdé yìí a ti bá wa Olóyè Sunday Igboho, a bá wọn sọ̀rọ̀ pé wọ́n bá sọ̀rọ̀ ní fún video call, wọ́n sì fi alọ́kẹ́ báyìí pé bá kúlò tọ́lá bá ń tẹ̀lé àwọn gbogbo ibikíbi tí a bá ń lọ, àwọn ń tẹ̀lé wa. Tó a ti dúpẹ́ lọ́wọ́ yẹn náà tó pé ẹ ṣe ribiribi fún wa, torí ohun tẹ́ fi ṣe ribiribi wa pé ẹ̀yin lẹ mú pàdé ìdó fún wa pẹ̀lú chairman mi tó pé bí a sọ̀rọ̀ jọ sí mo ṣe pé ọkẹ́ lọ dàbí lóhùn, ó sì lágbára Ọlọ́run Kò sí àìsàn ìpàdé yẹn náà bẹ̀rẹ̀ bó ṣe ṣe náà ìpàdé bẹ̀rẹ̀ ẹni bọ̀ ló tẹ̀lé ẹgbẹ́ tó wá jẹ́ ẹni tí ò dálẹ̀ rè ayọ̀ ní wáyé ìbàyẹ̀ lè ṣùgbọ́n ó try, ó try. Ọlọ́run ọba ò ní balẹ̀ àtọ̀rẹ́ rẹ̀ jẹ́.
Àṣẹ.
Gbogbo ẹ̀kọ́ kí tó sì wá náà, Ọlọ́run ò ní balẹ̀ wa jẹ́ o.
Àṣẹ.
Ṣùgbọ́n ká nífẹ̀ẹ́ ara wa, gbogbo àti sọ́lẹ̀ kan náà, ká tó nífẹ̀ẹ́ ara wa, gbogbo ibi tí ọba sì fẹ́ ìkẹyìn dọ́gba, ká nífẹ̀ẹ́ ara wa. Owó táwa ti lọ, ká mọ̀ fẹ́ ẹ̀yìn ọwọ́, ká mọ̀ fi bọ́ bara wa jà, ká nífẹ̀ẹ́ ara wa o. Torí ìfẹ́ òun ìfẹ́ òun sì òun ló dájú. Omi tí a bá wà tá a bá nífẹ̀ẹ́ ara wa, ìké ò lè lọ síwájú. Ṣùgbọ́n ọjọ́ òní yìí, Ọlọ́run bá wa ṣe gbogbo òfẹ́ yẹn ó ti padà àti bara lọ kí bá dé ìbàtà àbí bara sọ̀ lára ní lọ́sẹ̀ yìí àbí lọ́lẹ́ yìí, ẹ gbà pé lóòótọ́ la wà lẹ́yìn.
Yorùbá Nation.
No going back.
Ọlọ́run ìjọba náà wọ́n á ní àdúrà fún àbúrò mi, bàbá mi, èèyàn mi, ọmọ mi, ẹ̀jẹ̀ mi rí, olóyè Sunday Igboho sà.
Òòṣà.
Sọ pé tó bá débi ipò ojú mi lọ, àbúrò mi sì rí, ṣùgbọ́n gbogbo ibikíbi tó bá lọ mò ń tẹ̀lé, gbogbo ibikíbi tó bá ti lọ mò ń tẹ̀lé. Nítorí ìpàdé yìí mo fi wá sílẹ̀, mi ò sí ní Ìgbòho, ilẹ̀ Haúsá mo ń gbé. Ṣùgbọ́n náà mo ní bàjẹ́, gbogbo náà ò ní bàjẹ́. Gbogbo ibikíbi táwọn bóni máa ń bóni tó máa dì wá mẹ́lọ, Ọlọ́run já fojú pẹ̀ wọ́n.
Àṣẹ.
Gbogbo àwọn ó ṣe ọba ní o, gbogbo ibikíbi tó ń sọpọ́tì àwọn Haúsá, tó ń sọpọ́tì àwọn Fúlàní pé kó wa lóko, Ọlọ́run bá ló tọ́ ẹ lọ́rùn kó ilé òní bọ́ bá wọn.
Àṣẹ.
Ilé òní bọ́ bá wọn.
Àṣẹ.
Ojú ní fi rí náà o, kí o tó bọ ojú ọ̀rọ̀ pa fọ ojú yẹn.
Àṣẹ.
Ọlọ́run bá da sí àṣẹ àbọ̀.
Àṣẹ.
Gbogbo àwọn tí ò bá jẹ́ kí ká gbéra ká gba òmìnira ní lórílẹ̀ Nàìjíríà wa yìí, Ọlọ́run bá dà wọ́n láàmú.
Àṣẹ.
Ọba Ọlọ́run bá sí dáadáa o. Ọdún báyìí ìbílẹ̀ Abdullahi sẹ́yìn aládìí kúrò.
Koiki Òòṣà. Koiki Media, bringing the world closer to your doorstep. A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ń wò wá nínú ilé, ẹ rí i pé ìlú Ìgbòho iná la wà yìí, nílùú bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, ńbẹ náà la wà yìí. Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ láti bẹ̀rẹ̀ tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ pé ìdádúró tá a rí lójú ọ̀nà ni àwọn yẹn pọ̀ jù báyìí lọ. Àwọn yẹn ti dìde nílùú Ìgbòho, gbogbo ìlú Ìgbòho ti dìde wípé àníṣe a fẹ́ bọ́ lóko ẹrú. Pàápàá jùlọ gbogbo ẹ bá wo gbogbo òkè ògùn wa yìí, kò síbi tí àwọn kinní yìí tí wọn ò sí nínú gbogbo igbó wa tó. A ti fìmọ̀ ṣọ̀kan, ìmọ̀ sì ti ṣọ̀kan báyìí. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ mọ́ fojú tẹ́ńbẹ́lú wo Ìgbòho mọ́.
Orílẹ̀-èdè Yorùbá.
Nígbà tí a ó máa mú gbogbo wa sí ìmẹ́nudúró, a máa mú gbogbo wa sí ìmẹ́nudúró tí a ó sì tọrọ àdúrà láti ẹnu bàbá wa tí Ọlọ́run fi ṣe òkè olórí wa.
Yorùbá Nation.
No going back.
Àní padà sẹ́yìn o. Gbogbo àwọn ọ̀rọ̀ tí òǹkálùkù sọ bẹ́ẹ̀ ni gbogbo Ìgbòho ló dìde láti Gbópẹ́, Ìsàlẹ̀ Bọ́ní, Ọba Àgbo, Mọ̀dégé, Òkè Lọ́kọ̀, níbi tí ìlú Ìgbòho ti bẹ̀rẹ̀. Gbogbo wa náà láti dìde lórí Yorùbá Nation yìí. Látìgbà tó sì ti bẹ̀rẹ̀, àdákẹ́ àdákẹ́. Àmọ́ gbogbo ìgbà tí à ń gbìyànjú, à ń ṣe ìfihàn ráńpẹ́ àti ìrìn àjò tó pọ̀ lórí rẹ̀, kò síbi tí gbogbo Yorùbá lè ṣe lọ tí mi ò débẹ̀, ká fi lọ sí Ṣakí, lọ sí gbogbo mítìn lórí rẹ̀. Àmọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ wá jọyìn wa nílùú Ìgbòho, ọkọ̀ lẹ́gbẹ́ wa, Ògún nífẹ̀ẹ́ jẹ́ yín wẹ̀ o. Ògún nífẹ̀ẹ́ jẹ́ yín lẹ̀ o. Ńlẹ̀ Yorùbá náà lẹ gbìyànjú, lẹ fẹ́ràn, lẹ fi gbéra láti lu Ṣakí, tẹ fi tó fi tásìkò yìí tẹ fi débì yìí. Ah, Ọlọ́run aláàánú, owó tó pọ̀ téèyàn máa fi ń sílẹ̀ ayé, Elédùmarè ó ṣe fún yín.
Àṣẹ.
Gbogbo àwa náà tá a wá wà nílùú Ìgbòho, tá a wá dúró pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ ní fọmọdí o.
Àṣẹ.
Ẹ ní fàyà di.
Àṣẹ.
Gbogbo ibi tó ń kálukú yín bá dà sí jásà sí, ìbéèrè ní ọjà sí.
Àṣẹ.
Àwọn àgbàlagbà Wọ́n ní igbó ní sa onílùgbó, àgbègbè ní sa onílùlógbò, òun ló dé fáfẹ́lẹ́rò orí tí ń sawọ́ àgbọ̀mìrìgùn. Wọ́n ní ojú kan lọ́ka bá sí tó jọ ká ń bọ́ká. Wọ́n ní ojú kan lè rè ń bá sí tó jẹ rè ń béèrè. Wọ́n ní ebi kì í pagún dalẹ́ àtìlẹ́ àtọ̀nà láfi ń jológìn ní eré láǹfọ̀ owó wọn mọ̀ fi bá wa ṣeré o, ọlá wọn mọ̀ fi bá wa ṣeré. Gbogbo àwọn tó wá dúró ti ilẹ̀ Yorùbá, pásítọ̀ ni, àfáà ni, babaláwo ni, gbogbo ẹ̀yà Yorùbá tí wọ́n dúró ti ilẹ̀ Yorùbá, Ọlọ́run nípa wọn pa rẹ̀ o. Gbogbo ohun tó ń kálukú wa bá ní lágbára ni, ní mẹ́rin ni tílẹ̀ Yorùbá fi dádó ní rọwọ́ rẹsẹ̀, Elédùmarè ó ṣe fún wa. Tábàárọ̀ wọn mọ̀dàrú tí wọ́n á máa gbìyànjú, ẹ jẹ́ ká gbìyànjú, jẹ́ ká fọwọ́ wọn sẹ́yìn. Abẹ́rẹ́ ọlọ́kọ́ ní ògùn lẹ́ gbogbo ọgbà tá a bá gbìyànjú, tá a bá gbòmìnira, wọn mọ̀ sùn ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run yóò rí bẹ́ẹ̀. Wọ́n láwọn tó tẹ̀ lúgbòho tí wọ́n ti tẹ́ ní táàbọ̀ yìí, Elédùmarè yóò jẹ́ kí àdúrà wọ́n gbà. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀, inú wa dùn. Ẹ ṣé, adúpẹ́, adúpẹ́ kó òkun yóò dára fún wa. Inú wa dùn, ẹ ṣeun.
Ìgbòho.
Yorùbá Nation.
No going back.
Ìgbòho.
Owó baba dami májàsọ́lá one.
Ọlọ́run ní yóò sú wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Orílẹ̀-èdè Yorùbá tí ó jẹ́ ìlépa.